Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Hey, ọmọ Desire Àpèkẹ́ Adé, àbí kí ló náà ń jẹ́? Ìjọ torí Ọlọ́run, ṣó mórí péjì tó wà iṣá? Ọmọ tẹ́ ń wo comment ẹ̀, tẹ́ ń wo fọ́tò ẹ̀ yìí, ẹjọ́ ẹ̀yìn ìyá tó bí ẹ tètè pé sákìyèsí. Ọmọ yín lè ya wèrè nísinsìnyí tó bá kọjá yìí ẹ̀. Mi ìfẹ́ mọ ẹyẹ tó ṣú. Ẹjọ́ torí Ọlọ́run, mo sọ̀rọ̀ bàbá Mohbad, mo sọ̀rọ̀ nǹkan tó ń dùn yàn. Ìwọ lọ sọ pé, "What did you mean?" Wọ́n ní kí ẹ ṣe DNA, ẹ lè ṣe DNA, wọ́n bá yàn drag wèrè. Mo wá sọ pé tó bá jẹ́ pé o understand nǹkan tí mo sọ fún bàbá Mohbad yẹn, àwọn tó la yá ṣerú ẹ̀ fún wọn náà nígbà tí wọn náà bá ń bímọ. Yes, obìnrin tó bá ti bímọ ọkùnrin, obìnrin náà ṣerú ẹ̀ fún ẹ, torí kò dùn má wa nínú lélẹ́dùnmọ́ rẹ̀ ò tí lè ṣerú ẹ̀ fáwa bọ̀. Ó wù ẹ́ pẹ̀lú nǹkan tí bàbá Mohbad ń fèsì yẹn, pẹ̀lú nǹkan tí Wùmí ṣe fún yẹn. Elédùmarè, gbogbo nǹkan tí Wùmí ṣe tó rò kó right fún bàbá Mohbad yẹn, ìwọ ọmọ Àpèkẹ́ Adé yìí, tó bá bí gba ọmọ ọlọ́kùnrin, obìnrin tó máa ṣerú nǹkan tí Wùmí ṣe fún bàbá Mohbad yẹn làwọn ọmọ yẹn máa pàdé. Ṣàmì wá, mo ní kí wá kí ẹ nílọ ní o. Bàbá Mohbad ló ń wọ sùntánà o. Ojú èmi dáadáa, kó wọ péjì tó wà ó, ṣé ìṣe pé ó ti ṣe rìn, ó máa better kó unfollow mi, kó jápa. Mo fẹ́ ṣe last warning fún ẹni o. Tí n bá padà rí comment ẹ, nífẹ̀ẹ́ rojọ́ jù, tí n bá padà rí comment ẹ, tó bá padà sọrú ọ̀ràn wọ́nrán tó sọ yìí, àwọn tó ní ẹ máa ya wèrè, wàá ya wèrè, wàá rìn wọgbó, wàá ṣe orí burúkú, wàá dààmú nínú ayé. Má padà ṣerú ẹ̀ mọ́ o. O ti ń gbọ́ mi báyìí? Má padà kọrú comment mọ́ o. Mo wùwà bí amọ̀mọ́ kọ́ wá kí ẹ nílọ ní o, torí tó o bá padà ṣe é, mo mọ̀lú tó wà, wàá fi ẹsẹ̀ wàá wàràwàrà báyìí lọ́mọdé tó pe ṣìṣì bọ̀, wàá sáré, wàá fẹsẹ̀ yẹn rìn. Má ṣerú ẹ̀ mọ́ o. Àánú abiyamọ ló ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ bímọ yìí, ẹ tètè pé kẹ́ ẹ sọ fún orí péjì ẹni tó wà o. Ẹ tètè pé o. Don't play, wọn kì í ṣeré lórí péjì mi ṣara yín o. Kò yí ẹ. Tó bá ti wá mọ̀ yìí pé bàbá àti ìyá ẹ wọ́n bí ẹ re, jẹ́ padà rí bad comment, jẹ́ kí n padà rí pé ọdún ha. Tó bá ti mọ̀ yìí pé ọjọ́ tó bí ẹ, tó bá ti mọ̀ pé ọjọ́ tó bí ẹ wọ́n pa ẹran súná ẹ, tó bá ti mọ̀ pé ọjọ́ tó bí ẹ, ìyá àti bàbá ẹ fi nǹkan lẹ̀ tó sọ pé kó má worry, kò sí nǹkan tó máa ṣe ẹ́, jẹ́ kí n padà rí bad comment ẹ. Ace, kúrò lórí péjì mi. Ẹ̀yin olórí burúkú, ọmọ má ṣàǹfààní, ẹ̀yin set ìyàwó Mohbad, ẹ kúrò lórí péjì mi o. Ìwọ nǹkan jẹ́ inú kan ni mo rí tó kọ bad comment, ọ̀rọ̀ mi ò yé bọ̀. Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ, gbogbo nǹkan tí Wùmí ṣe fún Mohbad, àwọn ọmọ títí ẹ tó jọ́kùnrin wá pàdé irú èèyàn bíi Wùmí láṣẹ Èdùmàrè, ò ní escape ẹ̀. Lédè tí mo sọ yẹn, ò lè escape ẹ̀. Àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọbìnrin bíi ti Wùmí, wọ́n á pàdé àwọn ọmọ ẹ, wọ́n wá ṣe irú ẹ̀ fún, wọ́n á bírú ọmọ tí Wùmí bí fún Mohbad yẹn, tó náà bí fún Mohbad yẹn, wọ́n á bírú ọmọ bẹ́ẹ̀ náà fọmọ tiẹ̀ náà. Ò lè escape ẹ̀. Bọ̀ mo wá fà ẹ́ létí nítorí ó ní nǹkan tó yẹ kí n ṣe fún ẹ. Mi ní ṣe ní public ò, mo kọ̀ wá wọ̀n ọ̀nà ẹni wá má sọ̀rọ̀ rádaràdá sábẹ́ péjì mi mọ́. Mo wo táwọn abiyamọ, mo dẹ̀ wo pé ẹni tó follow mi ó nífẹ̀ẹ́ mi ni. À má ṣerú ẹ̀ mọ́. Ò ń gbọ́? Má ṣerú ẹ̀ mọ́. Wọ́n á wù ẹ̀wọ̀n ní rí ẹ wòsàn. Má ṣerú ẹ̀ mọ́. Ó gbọ́ mi? Kókókó báyìí, tètè unfollow mi kò jápa. Ò ń gbọ́? Tó bá ti padà wá, tó wá dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́, wàá forí kó nǹkan tí ò yẹ kó forí kó, wàá fi apá kó nǹkan tí ò yẹ kó fapá kó. Wò ó, ẹ wá o, jọ nítorí Ọlọ́run, má jẹ́ kí comment tó máa comment. Àwọn kan ti ṣorí burúkú bí wọ́n ti ṣorí burúkú lọ ń bí rí o. Kò yẹ. Different different type èèyàn ló ti collect tiẹ̀ ń bí báyìí o. Àwọn kan dẹ̀ ṣoríire ní péjì tán wà yìí o, tán dẹ̀ ti ń ṣoríire lọ́dọ̀ la bọ́jẹ̀ ṣe máa ṣoríire lọ nìyẹn. Ace má nà gàmú tiẹ̀ o. Máa fún ìyá ẹ ní last warning. Ọjọ́ kọjọ́ tó bá sáré wá, tó bá tún padà comment irú ẹ̀, tó bá tún padà comment irú ẹ̀, mi ò tí ní sọ̀rọ̀. Mo fẹ́ dáríjì ẹ̀, mi fẹ́ lọ fà lórí ọ̀rọ̀ ẹ̀, but mọ nǹkan tó ń ṣe kò yẹ. Ìbànújẹ́ tó bá bàbá Mohbad, bàbá Mohbad ló ń wọ sùtánà o, àwa kì í wọ sùtánà o. Ìbànújẹ́ tó bá bàbá Mohbad, o lè tọrọ ẹ̀ fọ́mọ, o lè tọrọ ẹ̀ fọ́kọ ẹ̀. So mo wá wọ̀nà ẹ̀ nítorí pé mo like ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, mi fẹ́ rojọ́ jù.